Ẹ káàárọ̀ o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọ̀rẹ́ mi. Ṣé dáadáa la jí, ṣàlàáfíà lẹ wà o. Happy Sunday to you all. Happy new month. Oṣù yìí á dùn wá nínú o. Oṣù á tù wá lára o. Àárí bá ti ṣe àárọ̀ náà gbégbá o. Ọ̀nà á là fún gbogbo wa lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè o. Àní báláyé fọwọ́ tì í o. Ìdààmú, wàhálà, fìtínà kò ní débẹ́ nìkankan nínú wa o. Inú wa dùn, ayọ̀ wa kún, ọkàn wa balẹ̀. Ìjọ abíjó, ayọ̀ abáyọ̀, ìdùnnú á jẹ́ tiwa. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé lórí nínú oṣù yìí, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run máa ṣe fún wa. Eléyìí táwa ò bá fẹ́, ẹlẹ́dàá wa ò ní fi ṣàdánwò fún wa o. Ẹ jọ̀ọ́, mo tún fẹ́ sáré wá sọ ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ tó ṣì ń lọ lórí social media yìí náà ní nípa ọ̀rọ̀ Fẹ́mi àti ìyàwó ẹ̀, ìyan Aládùkẹ́. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin ló pọ̀ jù níbi ọ̀rọ̀ yìí. A bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọmọ tí wọ́n ló gbé voice note jáde. A bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè, ìwà ìkà ló wù, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó ṣe, kò yẹ kó mọ̀. Ṣé gbogbo àwa tí à ń sọ̀rọ̀ yìí, ṣebí gbogbo wa la bímọ obìnrin? Ṣebí gbogbo wa la bímọ ọkùnrin? Ta ló lè gbàdúrà nínú gbogbo wa yìí pé kí ọmọ òun ọkùnrin kó fòṣólẹ̀ kúkú? Ta ló lè gbàdúrà pé inú ọmọ òun obìnrin kó fòṣólẹ̀ kúkú? Ẹ̀yin kan wá ń dún gbólóhùn yìí pé gbogbo nǹkan tó ń sọ yẹn kò lè ṣe é, ó kàn fi ìbínú, àsìkò ìbínú ló wà, ló yẹ kó máa sọ gbogbo nǹkan tó sọ yẹn. Ẹ tútú àìdànù, ẹ má sọ nǹkan tẹ́ sọ yẹn. Ibo lẹ fi òyìnbó talk and do sí? Ṣé bí inú yín ṣe, inú tí ń ṣe rí nínú ẹlòmíín ṣe rí? Ṣé torí pé tọkùnrin bá ti wá ní girlfriend, tó bá ti wá yín àlè ń sìn, the next fúnyàwó ilé ẹ̀ ní pé kó pa á? Nǹkan tí ìyan Aládùkẹ́ ń fà yìí ń sìn kò ṣọ̀rọ̀ owó o, kì í ṣọ̀rọ̀ pé mi ò rí jẹun o, kì í ṣọ̀rọ̀ pé Fẹ́mi ò sanwó school fees ọmọ o, kì í ṣọ̀rọ̀ pé bí arílébi tó ń gbé ó ní problem o, kì í ṣe nǹkan kan o. Nǹkan tó ń jàdùn sí ni pé owú ọkọ mi ní girlfriend. Wọ́n sọ pé wọ́n ní pé ọkọ mi ń fẹ́ lágbájá, ó jẹ́ òótọ́ ni, ó jẹ́ irọ́ ni, me, I don't care about that. Ṣẹ́ráwọ̀ obìnrin, ìkà lọ́pọ̀lọpọ̀ nínú wa. Àdẹ̀ kí n sọ ọ̀rọ̀ síbi tó bá yẹ ká sọ̀rọ̀ sí. Mo expect kí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin bọ́ta ká bá yan Aládùkẹ́ wí, ká jẹ́ kó mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa, torí àwọn ọmọ wa obìnrin èmi tó sì máa grow, tó sì ń lọlé ọkọ, wọ́n á lè mọ̀ pé nǹkan tí yan Aládùkẹ́ ṣe yẹn kò dáa. Àwọn obìnrin are against ẹ̀. Ṣé Fẹ́mi lọkùnrin àkọ́kọ́ tó máa kọ́kọ́ ní girlfriend? Ṣé Fẹ́mi lọkùnrin àkọ́kọ́ tó máa kọ́kọ́ like obìnrin? Gbogbo èyí tẹ̀ ń dájọ́ ìyá wọn kọ́ yín, báwo náà ṣe ń ṣe nínú ilé? Ṣọ́wọ́n kan tí yóò ní girlfriend? Ṣọkọ tí yín náà máa hàn yín léèmọ̀ nínú ilé? Kí lẹ ṣe? Ẹ ṣe bọ́ sórí social media kẹ́ wá tó ọkọ yín láṣìírí. Ṣebí inú ilé ẹni la máa ti ń jèkútó nídòdó lẹ́yìn àgbàlagbà wí. Ṣé nǹkan tí yín Aládùkẹ́ sọ ìṣe kò pọ̀ jù ni? Ẹ wá ń blame ọ̀rẹ́ ẹ̀ tó record ẹ̀. Tí ọmọ yìí náà ò bá record yan Aládùkẹ́, kí ni evidence ẹ̀? Ẹ lọ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ voice note láfta ìwọ̀n ètè tẹ gbọ́ tán sọ pé yan Aládùkẹ́ sọ. Ẹ lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ yìí, ẹ mọ̀ ẹ́ pé kò jẹ̀bi, kò jẹ̀bi kankan. Ìyẹn Aládùkẹ́ náà ti bá ilé tiẹ̀ náà jẹ́. Ṣé wàá fẹ́ kóun náà fọwọ́ lẹ́rọ ni? Ṣé kò keep secret yìí tó ni? Ìyẹn Aládùkẹ́ fún ara ẹ̀ ló jẹ́ kí ọ̀rọ̀ yìí wú jáde níbi àṣejù, níbi àsọtán ọ̀rọ̀. Wọ́n ní tí ara obìnrin bá lè gbóná jù, tí ò bá para ẹ̀, á pa ọkọ. Kò sí ẹnì kankan nínú àwọn obìnrin tó máa sọ pé òun yanrantí pọ́kọ òun ò ní girlfriend. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́, bónọ́ọ̀sì ni Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀. O ò lè fi ara ìwọ tó jóbìnrin, o ò lè fi ara ewé wọn. Bọ́lọ̀ ń ṣe dá wọn nìyẹn.
Pé kọ́ máa yan àlè yẹn, forget about it. Má tanra ẹ, má tan ara ẹ, wọ́n máa yan àlè. Kò sí nǹkan tóbìnrin lè mọ̀ ṣe fún wọn, máa yan àlè. Ṣé the next thing fáwọn obìnrin wa ni pé ká wá sọ wípé torí nǹkan yẹn, a máa pa ọkọ wa, a máa sọ bàbá ọkọ wa, a máa sọ di arọ, a máa jẹ́ kó ní stroke, ìyá ọkọ wa, a máa gbé nǹkan jẹ fún àwọn ọmọ ọkọ wa tá a bá nílé? Tó bá jẹ́ pé ìwọ single mọ̀ yẹn pé òṣèré afọ́kọ yẹn, ọbí ọkọ ẹ̀ ti má rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀, the plan ni pé a máa pa àwọn ọmọ tá a bá ń lẹ̀. Ṣé nǹkan tí yẹn Aládùkẹ́ sọ lẹ́nu yẹn, ṣé nǹkan tó dáa ni? Ẹ̀yin tẹ́ ń jọ̀jọ̀ ọ̀rọ̀ òṣì lẹ́nu, tẹ́ ń sòṣì ọ̀rọ̀ lẹ́nu, ṣé yín náà bímọ ọkùnrin ni ẹ̀bímọ obìnrin ni? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ burúkú lẹ́nu, wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọ pé tí ó bá jẹ́ wípé orú yín lẹ gbọ́rù kan tí yẹn Aládùkẹ́ sọ sí Fẹ́mi Adébáyọ̀ yìí, tó sọ fún Fẹ́mi yìí, ẹ máa faraya ni. Kò sẹ́ni tó lè gbàrú ẹ̀ náà wo obìnrin, kò sẹ́ni tó lè gbàrú ẹ̀ náà wo obìnrin. Abiyamọ tó tọ̀ ní gbàrú ẹ̀, kò ní gbọ́rú ẹ̀, kó relax. What are you people saying? What are you people talking? Lórí pọ́kọ mi ń yàn lè, kì í ṣe kó wá gbá ó gbá gbé bá mi ní matrimonial home mi, kì í ṣe lórí bẹ́ẹ̀dì mi. Wọ́n sọ pé wọ́n ní pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà, jẹ́ ń fẹ́ mi tó ń wo iná public figure ni. Tí ó bá toast obìnrin, àwọn obìnrin máa toast ẹ, ó máa rí bẹ́ẹ̀. Ṣé ò rí inú òrókò ikúnlẹ̀ kó tó gbẹ̀pà sínú ẹ ni? Ṣé ò ti mọ̀ yín pé ibi tó ń lọ yẹn kò sọ́gbọ́n ẹ̀, ó máa lọ jagun bẹ́ẹ̀? Don't you prepare yourself? Àwọn tí wọ́n ń ṣe public figure gan ṣáàmù nǹkan tó ń dánwò ń ta ni. Ọkùnrin tẹ bá rí tó bá gentle nínú ilé, tó ń ṣe bí dìdìrìn ẹ, màkàṣùkù yẹn kò sí lọ́wọ́ ẹ̀ ni. Ọkùnrin tẹ bá rí tó bá gentle nínú ilé, tó ń ṣe bí dìdìrìn, kò sówó lọ́wọ́ ẹ̀ ni. What are you people saying? Gbogbo wọn náà yàn àlè, gbogbo wọn náà ní girlfriend. Kó máa pọ́n tó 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 bí ọlọ́pọ̀ ẹ̀wà, kó jẹ́ pé wọ́n máa fọwọ́ kan tó dì ẹ́ mú ni, wọ́n máa yan àlè, wọ́n máa lóbìnrin mi tó ń bá sọ̀rọ̀. Ní ọkùnrin tó bá sọ pé ó fẹ́ fi gbogbo nǹkan jò, fi gbogbo nǹkan ṣe, tẹ́ máa jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara yín lórí bed, tó máa ṣáàtì obìnrin míì, kí lè wá ń sọ? Ṣé the next thing ni pé tá bá ti wá ká ọkùnrin wa, tá bá ti wá ká ọkùnrin wa bẹ́ẹ̀ yẹn, the next thing ni ká wá sọ pé a máa ba yé ẹ̀ jẹ́? Kí lẹ́yìn obìnrin, kí ni nǹkan tí ẹ̀ ń fi jẹ́jẹ́? Legacy wo lè fẹ́ ká máa fílẹ̀ fáwọn ọmọ tó ń ti wọlé ọkọ, àbọ̀ àwọn ọmọ wa tó ẹ̀ṣẹ̀ wọlé ọkọ? Ṣáà ń jẹ́ kó understand pé tí ọkọ wọn bá ṣẹ̀wọ̀n, orú nǹkan tí yan Aládùkẹ́ bá tó ṣe yìí náà ní káwọn ọmọ wa náà obìnrin kan ṣe fáwọn ọkọ wọn, àbí kí lẹ̀ ń sọ lẹ́nu? Kí lè tẹ̀ ń fi emotional sí nǹkan yìí? Kí lè tí ẹ̀ ń fi tẹ́ ẹ̀ ń jẹ́ kí nǹkan yìí máa dàbí ìwà tó yẹ pé ẹ̀yin Aládùkẹ́ right? Ṣó right ni? Kò sí ẹni tí ò ní tiẹ̀ lọ́wọ́ nínú àwọn méjèèjì, but ẹ jẹ́ ká bá ẹ̀yin Aládùkẹ́ náà wí náà. Kí lè tó rójú tó ń wá ìrójú káàkiri? Kí ló dé? Kí ló dé tí yan Aládùkẹ́ ò fèsì iṣẹ́ ẹ̀? Ìwọ tó ní good business bẹ́ẹ̀ yẹn, what are you people talking? Ìwọ tó ní good good business bẹ́ẹ̀ yẹn, tó ń tà wàràwàrà, kí ló dé tó jẹ́ pé life Fẹ́mi ló wá ń ṣọ́ káàkiri? Kí ló dé tó ń tẹ̀lé lọ sí location ní gbogbo ibi ló fẹ́ mọ ibi tó wà? Why disturbing this man? Why don't you face your life? Ọmọ ti wà lọ́wọ́ ẹ̀ náà. Tọmọ yẹn bá tẹ̀jọ́ ọmọ kan tó pọ̀ ní challenges, kò sí nǹkan tó bá dì nínú ẹ̀. Tó bá pẹ́, tó bá yẹ, Ọlọ́run máa heal ẹ̀. Kì í ṣe pé ṣe ló ní problem accommodation, kì í ṣe pé ṣe ló ní business lọ́wọ́. You are a fine babe. Èèyàn tó jáde jáde jáde, ọmọ ni ẹ́. Ọmọ obìnrin tó jẹ́ pé tó bá múra, ọkùnrin náà bójú ẹ̀yìn wo ni ẹ́. Kí ló wá dé? Kí ló tó fẹ́ para ẹ̀ torí ìfẹ́ mi? Ẹ jẹ́ ká bá ọmọ yìí náà wí náà. What are you people saying? Orú ìfẹ́ wo ló máa sọ pé ojú ẹ lára títí tó máa sọ pé the next thing fún ẹni wípé o fẹ́ pa ọkọ ẹ? Ẹ wá dúró voice note, voice note pé tíyàn bá gbọ́ yẹ kó lọ yìnbọn fún yàn ni. Ṣé kò pọ̀ jù ni? Ṣé kò pọ̀ jù ni? Ṣé gbogbo àwa yìí náà tàwa lé ọkọ ṣáà rí nǹkan ìbínú lára ọkọ wa ni? The next thing wá sọ pé a fẹ́ bring ọkùnrin yẹn down, ipò o máa bá Instagram page ẹ̀ jẹ́, kẹ́yìn kan máa sọ pé ọ ìbínú ló fà tó fi ń sọ bẹ́ẹ̀. Ẹ stop ẹ, ẹ stop òṣì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ìbínú wèrè wo ló fà? Tádé òkè ń bínú nínú wa? Ẹ ti gbàgbé òwe àwọn àgbàlagbà ni pé obìnrin tó bá lè jowú jù, tí ò bá parẹ́, á pa ọkọ ẹ̀ dànù.
Àwọn obìnrin kan wà tó pé ẹ̀mí wọn le, kò sí nǹkan tán lè ṣe. Tó bá gbọ́ ọkọ pọkọ àwọn ń yàlẹ̀ àbọ̀ ọkọ àwọn fẹ́ lòmíì, kò sí nǹkan, kò sí ìwà tán lè wù, kò sí nǹkan tán lè ṣe. In the name of pé kí ni? Ṣé wọ́n ni first wife Fẹ́mi ni? Ṣé Fẹ́mi ò níyàwó kan kó tó fẹ́ ẹ? Kò ní kíní, kò ní kejì kó tó fẹ́ ẹ? Ṣé Fẹ́mi ò ní àwọn girlfriend tó wà lọ́wọ́ ẹ̀ ìgbà tó yìí ń fẹ́ wọ̀gàn lọ́nà, tó jẹ́ pé ó ní nǹkan tó ń ṣe inú ìgbésí ayé ẹ̀ tó kò lè fi wọ́n sílẹ̀? Wọ́n lè, ó lè má fẹ́ wọn délé, but ó máa ní bó ṣe jọ máa wà. And you people are saying, wọ́n sọ pé ó sọ yìí pé ó ń bá Fúnkẹ́ sọ̀rọ̀, ó sọ pé díẹ̀. Èmi gan máa ń lo díẹ̀, máa ń pe àwọn èèyàn, ṣé ọkọ mi o, mo dúpẹ́ ọkọ mi o, fún àwọn ọmọ tí bá ránṣẹ́, kódà àwọn ọmọọṣẹ́ mi, mẹkáníìkì mi, hello Elijah, ṣé dáadáa ló wọ ọkọ mi? Báwo ni mọ́tò yẹn ṣó ti bẹ̀rẹ̀? Ẹ̀jọ̀ má jẹ́ kó pẹ́ ọkọ mi o, kí lè tètè gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀. Kò ní mí nì ká ló díá fún ẹ̀, it's a general something. Kò sẹ́ni tí ò kí ń lò, obìnrin ń lò, ọkùnrin ń lò. Kò mí ìpè bá kó tí èèyàn bá ti wá lo díá fóbìnrin kàbí èèyàn ti lò fọkùnrin kan, èèyàn ń fẹ́ nìyẹn nìyẹn. Mi ìsọpọ̀wọ́ fẹ́ mi mọ́, ẹ má ṣì mí gbọ́, but ẹ yan aládùn kan, nǹkan tí yan aládùn kẹ́ ṣe ó ti pọ̀ jù. Ṣọ́rọ̀ yìí ni àbẹ́ mi? Ṣé ọ̀rọ̀ yìí ni àbẹ́ mi? Àbí nǹkan ẹ̀mí tó wà lẹ́yìn ọ̀rọ̀ yìí ni? Ṣó ká ọkọ ẹ̀ pé ó mú páàdì ẹ lọ sílé babaláwo ni? Àbó ká ọkọ ẹ pé ó mú orúkọ ẹ lọ sílé babaláwo ni? Kí ló lè tó yẹn? Ó ti wà ní ayé àtijọ́, bẹ́ẹ̀ ló máa ṣe máa rí lọ títí ayé máa fi parẹ́. Nígbà ìtawà yìí wà ní kékeré, àwọn bàbá mi àti ìyá mi sawmillers ni wọ́n, àwọn oníṣẹ́ gẹdú ni wọ́n tó ń ta pákó. Àwọn náà dá mi lókòwò pákó. Ìyá mi dẹ̀ ní ṣéǹjì lọ́wọ́ gan. Ọlọ́run kẹ́ ìyá mi gan. Mọ́mì tèmi ló máa ń sponsor daddy mi, tó wọn máa lọ ṣe àwọn igi yẹn, kókó lọ sanwó àwọn igi yẹn lóko kan tó fi mọ́tò gẹdú tó wà lọ́wọ́ mọ́mì mi mẹ́rin ni tó fi ń kó igi gẹdú wá láti oko, tó máa kó wá sọ́mi kan tó kí bá ń sọ machine yẹn tó là. Bàbá mi á tún gba owó lọ́wọ́ ìyá mi, á fi ṣiṣẹ́ lóko, á kọ́kọ́ kó àwọn igi yẹn lọ fún àwọn àlè kó tó gbé ti mọ́mì mi wá. Bí ìyá mi ṣe mọ àwọn nǹkan yìí tó, ah, mo kí ẹ o, ìyá Sindara. Ọ̀rọ̀ inú ilé ni, tó bá kàn fẹ́ dá argument láàrin wọn làwa ọmọ máa ń gbọ́. Ìgbà tó yá tó yẹ kó mo jẹ́ ọmọ àkọ́bí, ìyá mi pè mí, ó sọ̀rọ̀ yẹn fún mi. Gbogbo àwọn àlè tó bá mi gbé káàkiri gbà, ìyá mi ò lọ attack ẹnìkankan nínú wọn rí. Tọ́dẹ̀ jọ ń jókòó ní sawmill yẹn, tọ́jọ́ ń tagi, ìyá mi ò lọ bẹ́ẹ̀ nìkankan rí pé mo challenge pé owó tí mo kó fọ́kọ mi pé kó fi ṣiṣẹ́ fún mi, wọ́n ní ẹ̀yìn ló kógi wá fún màámi, ò ṣe é. Ẹ jẹ́ ká ní discipline. Báwo ló máa sọ pé o fẹ́ràn ọkùnrin ju ara ẹ lọ? Kí ló tó fẹ́ go to that long way ju ilé ayé ara ẹ lọ? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, mi ò rí Fẹ́mi blame. Ìyẹn Aládùkẹ́, ìwọ ni máa blame now. Ó ti go far jù. Ìyẹn Aládùkẹ́ ti go far jù, ó ti pọ̀ jù, too much, you talk too much. Kí ló débi? Kí ló ṣé? Ẹ̀yin kan sọ pé ẹ ṣé kò yẹ kí bàbá àgábẹ̀lógún kì í ṣèyàn gidi, ṣé kò yẹ kó bá Fẹ́mi wí ni? Ṣé Fẹ́mi jẹ́ gẹ́gẹ́ bí baby? Fẹ́mi tí ń wo 50 years lọ́ọ̀kan. Ṣé Fẹ́mi jẹ́ gẹ́gẹ́ bí baby? Ìwọ̀nba díẹ̀ ni Adébáyọ̀ bàbá lè control ẹ̀ mọ́. Ẹgbẹ́ ìjọba lọ́mọ 18, 19, 20 years lọ́wọ́, lóbìnrin lọ́kùnrin, ṣé ẹ̀rí báwọn ọmọ yẹn ṣe ń ṣe ń sìn yín ni? Ìwọ̀nba lè control wọn mọ́. Ká má sọ pé òdìdí bá lélẹ̀ tí àkọ́bí ẹ̀ ti jáde yunifásitì. Ṣé ọ̀gá Bello ló máa sọ fún Fẹ́mi pé kó má ní girlfriend? Tí ìyẹn Aládùnkẹ́ bá lọ fi ẹjọ́ Fẹ́mi sùn bàbá ẹ̀, ìwọ̀nba ló máa bá wọn dá sí i. Á pe ọmọ àbáwí, tó bá báwí, tó bá gbọ́, tó bá gbọ́ gbọ́, tí ò bá gbọ́ kò gbọ́ náà nìyẹn. Kò sí nǹkan tó ga Bello fẹ́ ṣe sí i. Ṣó máa ní kó mọ́wọ́ wá ni? Àbí ṣó máa wá, ó máa lọ lé wọn lọ kẹ́rù Fẹ́mi jáde kúrò lé fún yẹn Aládùkẹ́ ni? What are you people saying? Ṣé yà ní sense pẹ̀lú nǹkan tá à ń sọ ni? Ẹ̀dẹ̀ ń fẹ́ emotion sí gbogbo nǹkan yìí, ẹ̀ẹ́dẹ̀ bá ẹ̀ẹ́dẹ̀ sọ tọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin. Ẹ stop woman supporting woman, ẹ stop ẹ̀ now, kẹ́jẹ́ ká bára wa wí now. Woman yìí ti go, ó ti go to long long, ó ti go to long lengths, too much.
Nítorí ọkùnrin ṣó fẹ́ para ẹ̀ ni? At the end of the day, marriage náà ló padà dàrú yìí. Kí ni solution? Kí ni solution? Níwọ̀ntúnwọ̀nsì nìyẹn máa ń ṣe nǹkan lé ayé. Gbogbo àwọn tó dẹ̀ lọ fọ̀rọ̀ yìí ń lọ, wọ́n pẹ̀lẹ́ tó ba tiẹ̀ jẹ́. Àwọn sister mi wà ní London, sister mi wà lamẹ́ríkà, wọ́n pẹ̀lẹ́ tó ba tiẹ̀ jẹ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń dájọ́ pé kò yẹ, nǹkan tí Fẹ́mi ṣe ò dáa, nǹkan tí Fẹ́mi ṣe ò dáa. Ẹ wá sọ nǹkan táwọn kan tí yín náà ń ṣe. Ṣáwọn kan tí yín náà, ṣé wọn máa ṣòro nǹkan tí Fẹ́mi ń ṣe yìí? Ta ni ọkọ ẹ mọ́ kó bọ́ síta kó wá sọ? Tó bá kó 100% ọkùnrin jọ, tipátipá lè máa fi rí 10% nínú wọn tí ò ní girlfriend. Débi àwọn àǹfààní, débi àwọn wòlíì, débi àwọn pásítọ̀, kò sí kankan nínú wọn tí ò ní girlfriend. Àwa yìí mọ nǹkan tójú wa ti nípa ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, nípa kọ́ àwọn ọkùnrin máa toast wa tí ẹ bá lè sọ síta, tá a dẹ̀ máa fojú ojú àfa ńlá wò wọ́n, tá a máa fojú pásítọ̀ ńlá ńlá wò wọ́n. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ̀ ní expect pé wọ́n dánú nǹkan bẹ́ẹ̀ yẹn wò lẹ́yìn. Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Ọkùnrin wo ló máa rí fine girl tó bá yẹ pé tó máa mójú kúrò ńbẹ̀? Kò sí ọkùnrin náà. Ẹ má tanra yín. Bọ́lọ̀ ń ṣe dá wọn nìyẹn. Ìwọ obìnrin ló máa yára ẹ ní brain, ló máa yára ẹ ní làákàyè, ló máa fi ara ẹ lọ́kàn balẹ̀. Ó ti mẹni tó fẹ́, ó ti mọ̀ ẹ́ pé eléré ni, ọmọ ní tíátà ni, kò sọ́gbọ́n ẹ̀. Ẹ jẹ́ ká kí àwọn family yìí, àwọn ìyàwó MC Olúọmọ, mo gbé fún wọn, kudos to you. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọkọ yín, kí ni kálájà Mọ̀dínà ṣe? Kí ni kálájà Tèmítọ́pẹ́ ṣe? Kí ni kálájà Aisha ṣe? Àtẹ́lẹ̀ tí MC Olúọmọ ṣe, àtẹ́lẹ̀ tí ò ṣe, gbogbo ẹ̀ náà wọ̀n mọ́ lẹ́lẹ́dàá. Ìjọ wo lẹ rí àwọn ìyàwó wọn kan bọ́ síta kan wá ṣe rubbish, kan wá sọ rubbish? Ìjọ wo lẹ rí kankan náà àwọn ìyàwó MC Olúọmọ kan bọ́ síta kan wá sòṣì ọ̀rọ̀ lẹ́nu? Gbogbo ẹ̀yin tẹ máa ń bọ̀ tàtẹ máa tẹ àwọn kan yín láṣìírí yìí, orí yín ò pé, ẹ̀ ń ṣí èrè mọ́tilẹ̀. Ṣé wọ́n ní wà? Ìwọ tó ń ba tọkọ ẹ jẹ́ lórí social media, ṣé wọ́n náà ní wà? Kí ni ìwọ náà ń ṣe? Ẹ máa wá sórí social media torí káwọn àwọn abiyamọ kan lè gbà yín. Gbà kí ni? Èmi ò kí ń gba nonsense, mi gbàgbàkúgbà. Bí ọ̀rọ̀ bá ṣe rí ni mo ṣe máa sọ. Nínú yín tẹ̀ ń dájọ́ òṣì, tẹ̀ ń ṣépè fún Fẹ́mi, tẹ̀ ń sọ pé nǹkan tó ṣe ò dáa, ta ló lè ní orú Fẹ́mi ọlọ́mọ kó sọ yẹ kó fòkè lẹ̀ kó kú? Ṣé ẹ lọ farabalẹ̀ gbọ́ voice note ìyẹn Aládùkẹ́ ni? Bó ṣe leak out yẹn ló dáa. Ẹ̀yin èèyàn burúkú yìí náà, tó bá yẹ pé oríṣiríṣi nǹkan yẹn ṣe tó pa Fẹ́mi, tọ́wọ́n voice note pé ṣẹ̀ṣẹ̀ wá leak out, ẹ máa tún blame ọmọ tó ń yẹn. Ẹ̀yin ìka èèyàn, ẹ̀yin èèyàn kéèyàn burúkú yìí, ẹ tún blame ọmọ tó ń yẹn pé adúrú kan tó tó yìí wà lọ́wọ́ ẹ, ò dẹ̀ bọ́ta kò sọ. Kódà tóun lè ṣẹ̀wọ̀n lé lórí, tóun lè ṣẹ̀wọ̀n lé lórí. Tí ìyẹn Aládùkẹ́ bá yẹ pé ó rí nǹkan kan ṣe fún Fẹ́mi tí ọ̀tá Fẹ́mi kú, tí ọmọ yẹn ṣe wà bọ́ta pẹ̀lẹ́ wá wo, mo dẹ̀ bàṣírí yẹn ni o, àwọn voice note yìí dẹ̀ wà lọ́wọ́ mi o, mi ì dẹ̀ fẹ́ dálé wọn lùlù yẹ kí n play ẹ̀ wá láìtàláì. Tí bá wà nínú family yẹn, màá rán tẹ́hún lẹ́wọ̀n. Ẹ̀yin kan náà lè máa bọ́ta tẹ́ máa pẹ̀lẹ́ máa blame tóun náà. Ṣé bó ṣe wá sọ̀rọ̀ ìjáde ṣó bad ni? Ó ti bá yan Aládùkẹ́ sọ̀rọ̀ níbi tán ti ń gbọ́ ọ̀rọ̀. Yan Aládùkẹ́ ni ò listen sí, kò gbọ́. Tí ò bá dẹ̀ release voice note yẹn, gbogbo ọ̀rọ̀ yìí máa dàlẹ́ tóun lérí. At the end of the quote, padà release ẹ̀ náà sí, ọ̀pọ̀lọpọ̀ dàlẹ́ lórí. Ìyẹn Aládùkẹ́ ló kọ́ ṣe nǹkan tó ṣe yẹn. Ẹ lọ gbọ́ voice note, ẹ lọ gbọ́rọ̀ dáadáa lẹ́nu ọmọ tóun yẹn. Ìyẹn Aládùkẹ́ ti pe ọkọ tóun, ó ti bà ti tóun jẹ́ fún un. Ó padà tún sọ pé ó padà tún yí ọ̀rọ̀ yẹn mọ́ tóun gan pé ó ń fẹ́ ọkọ òun, ó ń fẹ́ Fẹ́mi. Ẹ wá ní kóun náà máa sọ tiẹ̀. Ṣé wọ́n bí wọ́n ó jẹ́ gẹ́gẹ́ bí dìdìrín ni, àbí wọ́n bí nílé ọgbọ́n ni? Kí lẹ̀ ń sọ? Èèyàn ní gbogbo wa, alára ẹran ní gbogbo wa. What are you people saying? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò yẹ kí n sọ, but kí n bá lè mú example wá pé gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé ẹ ó kàn bínú ni, torí pé ó bínú ló ṣe sọ gbogbo nǹkan tó sọ yẹn, kò lè ṣe ẹ. Ìbínú kí mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀, ìbínú ló kàn bí ẹ, kò yẹ kí lady yẹn ṣe bẹ́ẹ̀. Ẹ àwọn tó bá ti ń bínú sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọn ò bí nǹkan tó ń sọ. Ẹyẹ tutù ẹ̀dá yẹ parọ́. Ìbínú yàtọ̀ sí ìbínú. Ìbínú tẹ̀ ń pè tẹ̀ ń wò yóò póríṣiríṣi. Ẹlòmíà bínú lórí nǹkan, ibi tó bá bínú yẹn sí ló máa tán sí. Ẹlòmíà bínú lórí nǹkan, Ayé fọ́dà lórí nǹkan tó sọ yẹn, á dẹ̀ ṣe òun ni talk and do. Kí lẹ̀ ń sọ? Ṣèbí èèyàn ni wá. Ara ẹnìkan ni kò trust, don't trust anybody. Ara ẹnìkan ni kò trust, má trust pé lágbájá kan ò lè ṣe nǹkan kan fún yàn kan, mẹ́nu kúrò ń bẹ̀. What are you people saying? Ẹ̀gbọ́n mi, cousin mi kan, kọ́lọ́mọ bẹ́ẹ̀ mi dùnmọ̀ rè kó bá mi ṣe dáadáa fún, torí tó ìkúrò prison ń sìn, bóyá bíi going to 5 years ló kúrò prison. Obìnrin ló rán lọ prison, obìnrin ló rán lọ prison, cousin mi ni. Òun àtìyàwó ẹ̀ náà argument, wọ́n sọ pé òun fẹ́ lágbájá kan, wọ́n sọ pé òun fẹ́ lágbájá kan, wọ́n sọ pé òun fẹ́. Ìjẹ̀bú Òde lọ̀rọ̀ tí mò ń sọ yìí ti ṣẹlẹ̀. Ìjà máa wá ń wáyé láàrin wọn. Meanwhile, woman yẹn tí ẹ̀gbọ́n mi ń fẹ́ yẹn, mi ní dárúkọ, ó ti bímọ mẹ́ta síbì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n mi náà ti bímọ méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyàwó yẹn kú ni, òun àtẹ̀gbọ́n mi wá pàdé, wọn fẹ́ra wọn. But àwọn woman yẹn kó àwọn ọmọ tiẹ̀ wá láti ilé ọkọ tó ti tó kọ̀ lẹ̀ yẹn, ó kó wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Wọ́n jọ ń tọ́ ọmọ yẹn papọ̀ pẹ̀lú ọmọ tẹ̀gbọ́n mi ni. Ìjà máa wá ń ṣẹlẹ̀ láàrin wọn. Orú àwa yìí náà máa pè wọ́n, máa fẹjọ́ sùn wá, a máa fún ní sùúrù ni pé ẹ ní sùúrù, kò sí nǹkan tẹ máa ṣe, bọ́ọ̀rọ̀ ọkùnrin ṣe rí nìyẹn. Èmi yìí particularly, ó máa fẹjọ́ sùn mí dáadáa. Màá dẹ́ pẹ̀gbọ́n mi, máa bá wọn wípé bọ̀dá mi, ẹ̀yin náà èdè ní sùúrù, kí ló dé? Obìnrin, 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 ẹ kíní kan kíní kan náà. Gbà tó tó tèmú sọ fún mo ní tí ò bá gbọ́, mo ní ẹ fi sílẹ̀, ìgbà tó bá kàgbákò ẹ̀, ara ẹ̀ á balẹ̀. Ṣé mọ̀ yí pé ìgbà tí obìnrin gbọ́ information yìí pé ẹ̀gbọ́n mi fẹ́ obìnrin kan pamọ́ síta, ó lọ gba ilé fún un, ó wá kọ́ first daughter ẹ̀ wípé kó sọ wípé ẹ̀gbọ́n mi bá òun ní àjọṣe papọ̀. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, kò sí nǹkan táwọn obìnrin ò lè ṣe o. Ẹ yé support yẹn Aládùkẹ́ pẹ̀lú nǹkan gbogbo nǹkan tó ṣe yẹn. Mi sọ pé Fẹ́mi ò ní lọ́wọ́, I don't know them, mi ì dẹ̀ fẹ́ mọ̀ wọ́n. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ. Tí a bá sòótọ́ ọ̀rọ̀, ká jẹ́ kí yan Aládùkẹ́ mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Wà láì tàlá ìsúnmọ́ mi lálàsílà wà legacy wo là ń fi sílẹ̀ fáwọn ọmọ obìnrin? Ṣáà ń sọ fún wọn pé kán ṣe irú nǹkan tí yan Aládùkẹ́ ń ṣe yìí ni? Ṣé kìí ṣe fún ara ẹ̀ ló lè rẹ̀ kúrò lé ọkọ ni? Ta ló lè kúrò ńbẹ̀? Fún ara ẹ̀ ló lè rẹ̀ kúrò lé ọkọ. Kò sẹ́ni tójú wọ tójú òkè rí lé ọkọ. Gbogbo wa à ń fara mọ́ ni. Àwa yìí náà ojú wa rí lé ọkọ àárọ̀ ta kọ́kọ́ fẹ́. Kí ló tì mí bọ́ sórí social media kí máa tó àṣírí family ọkọ mi? Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí nìkan náà? Ẹ jẹ́ ká sinmi náà. Ṣé o máa fẹ́ràn ọkọ ju ara ẹ lọ ni? Kàkà tó fi ń ṣe gbogbo rọ́bì tó ń ṣe lórí social media yìí, kí ló tó walk away? Kí ló tó walk away? Ilé olówó ni máa kú sí, ilé olówó máa kú sí, ẹ ilé ẹ public figure ni máa kú sí. Orúkọ tó máa ń kọ́ sí rẹ̀ náà. Ìgbà tó ti mọ̀ pé wọn kò tó ń rí bẹ́ẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn, ẹ̀mí ẹ̀ ò gbé, capacity ẹ̀ ò gbé, why don't you leave that marriage? Wáyé rẹ lómi tó máa fẹ́, tó bá dẹ̀ rẹ lómi, kó máa tọ́jú ọmọ ẹ, kó máa ṣiṣẹ́ ẹ lọ. Ó sàn ju gbogbo disgrace olórí burúkú yìí lọ. Ó sàn ju gbogbo rubbish tó tẹ́tẹ́ wá ń fara yín ṣe lẹ́yà lórí social media lọ. Ṣáà ń kọ́ àwọn ọmọ obìnrin tó kù náà ni pé tó bá rí báyìí, ká máa ká ṣe báyìí, ká ṣe bẹ́ẹ̀ yẹn, ká máa sọ pé ọmọ ọkọ wa ta bá ń lé, a máa pa, a máa mú social media tọkọ wa fi ń jẹun, a máa bring it down. A máa mú bàbá ọkọ wa, a máa sọ di arọ, a máa gbé stroke bá, a máa mú ìyá ọkọ wa, a máa rán yàn kan lọ dá sídìí sí lára. What is that rubbish? Ṣé yẹn náà pọ̀ jù lọ́rọ̀ ni? Orú ìbínú wèrè wo nìyẹn fẹ́ bínú títí títí torí gbogbo ọ̀rọ̀ ńlá ńlá burúkú yẹn tó máa ṣe, tó máa jáde lẹ́nu èèyàn lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé? Ọkùnrin tó yẹ pé ò mọ̀ bóyá o máa dalẹ̀ síbẹ̀, ọkùnrin tó yẹ pé ò mọ̀ bóyá ìwọ gan pàápàá ló máa kọ́kọ́ kú kọkùnrin yẹn tó kú. Ṣé tó bá wá kú, ṣé kò ní ṣayé ẹ ni? Ṣé ẹ̀yin yẹn kì í gbé brain yìí kalẹ̀ kẹrù ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ara yín? Ìdí tó ṣe gbọ́dọ̀ ṣe fẹ́ràn ara ẹ̀ ju ọkùnrin kan lọ nìyẹn. Ṣé ẹ̀ mo yọ ọkùnrin tó ti ní tó níyàwó pamọ́ ta, tó bímọ pamọ́ síta, tí ìyàwó inú ilé ò mọ̀? Mo ṣe ń bọ̀ níbi sórí tí mò ń sọ o, èmi ò ń gbàgbé nǹkan o. Bí wọ́n tún ṣe gbé wá ni mo tún ṣe ń sọ yìí o. Mo meet barrister kan lẹ́nu ijọ́ mẹ́ta, mi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní rojọ́ ìyàwó ẹ̀ fún mi. Ó sọ fún mi pé ọmọ ìyàwó mẹ́ta ló ń fẹ́ síta, ìkan ti bímọ méjì, Ìkan bẹ́yọ̀ kan, ìkan ò tí ì bímọ fóun, tóun dẹ̀ gbàgbé pé Ọlọ́run máa bá òun ṣe ọmọ fún ìyàwó ilé òde mọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí lẹ fẹ́ para yín fún lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ káwọn obìnrin yára wa ní brain now. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìyẹn aládùúgbò bọ́sà wa sọ fún yín pé òun ò róúnjẹ jẹ, òun ò rí bàtà wọ̀, òun ò ráṣọ wọ̀, òun ò rí lé gbé, òun kò bá sọ fún yín pé ọkọ òun ò tọ́jú ọmọ òun. Gbogbo ìjà tó ń jà yìí ń sìn, ìjà ọkọ mi ní girlfriend, ìjà ọkọ mi kóbìnrin ni. Òun ló ń kóbá ẹ, òun ló kóbá, òun ló lè kúrò lé ọkọ yìí. Ìgbónára tó bá ti pọ̀jù fóbìnrin, ó máa ń ba nǹkan jẹ́ ni. Kò sóbìnrin tí ò kì í jowú, bọ̀ jowú yẹn níwọ̀nba, jowú yẹn níwọ̀nba, kó mẹ́ni kúrò ń bẹ̀. Tó máa kàgbákò ẹ̀, jẹ́ kó kàgbákò ẹ̀ wá láti ta kó kan ẹ́. Orúkọ tí ò ní lè yọ níbi nǹkan yẹn, orúkọ tí ò ní lè yọ níbi nǹkan yẹn. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi tí mò ń sọ lọ fún yín, story ẹ̀gbọ́n mi tí mò ń sọ lọ fún yín, eléyìí ò ń ṣe play tó ń ṣe nínú play tí mo wò, kì í ṣe ọ̀rọ̀ tó sọ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nínú family tèmi ni, cousin mi. Ẹ má gbàgbé kó mo sọ fún yín pé ọmọbìnrin yẹn kó ọmọ mẹ́ta wá fẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ti bímọ méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ìyàwó kú. Ẹ̀gbọ́n mi wọn àtẹ̀gbọ́n mi wá pàdéra wọn, wá fẹ́ra wọn. Ìjà wá dé, ó wá gbọ́ information pé ẹ̀gbọ́n mi lọ gba ilé fún obìnrin míì níta. Ó wá béè lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi wá deny ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o, ta ló fún ẹ ní wrong information? Bí obìnrin ṣe kọ́ ọmọ àkọ́bí ẹ̀ lọ́dún náà lọ́hùn, ọmọ 13 years, ìpè kó sọ wípé ẹ̀gbọ́n mi bá òun sùn, ó kọ́ ní gbogbo nǹkan tó máa sọ. Bí ọmọ yìí ṣe bẹ̀rẹ̀ sí ní ké lọ́dún náà lọ́hùn nìyẹn. Bó ṣe dọ̀rọ̀ landlord association nìyẹn, bó ṣe lọ mọ́ ọlọ́pàá nìyẹn, bó ṣe gbé ẹ̀gbọ́n mi lọ sí police station nìyẹn. Wọ́n ṣe interview ọmọ yìí, ọmọ yìí sọ ọ̀rọ̀ ibi yìí ẹ̀ ṣe kọ pé kó sọ. Wọ́n ṣe test, wọ́n wá rí i pé lóòótọ́ lóòótọ́ ọmọ yẹn ó ti disvirgin. Tí ìdẹ̀ ń ṣe ẹ̀gbọ́n mi ló disvirgin ẹ̀, tí ìṣe ẹ̀gbọ́n mi ló bá sùn. Àṣẹ ọmọ gan ti fúnra ẹ̀ gangan ó ti ń dóko ní school tó ń lọ, ọmọ 13 years. Ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa. Ẹ̀mọ èèyàn tí ò bá kẹun sọ̀rọ̀, ó máa kẹtọ sáré. Kẹun sọ̀rọ̀ sáwọn ọmọ ẹ. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa, ká fún àwọn ọmọ wa ní good education, home training, kó tó bọ́ta lábẹ́ wa. Káyé sọ pé torí pé kinní kan ṣe, torí pé jóbìnrin bíi tiwa, ẹ̀ woman supporting woman. Kí lẹ̀ ń support? Wèrè wo lẹ̀ ń support? Ọ̀rọ̀ òṣì wo lẹ̀ ń support? Ṣé yìí lè ṣe ti yín bẹ́ẹ̀? Kẹgbọ́n kóbìnrin kan sọ pé òun fẹ́ pa ọmọ yín, ṣé lè gbà? Ṣé lè gbà? Ṣé lè dúró orú ẹ̀? Because I don't understand. Gbogbo tẹ̀sán ṣe fọ́mọ yẹn, wọ́n ń ba pé tòótọ́ tọ́ pé wọ́n ti jábọ̀ léde ọmọ yẹn tòótọ́. Wọ́n ṣe gbẹ́gbọ́n mi lọ kóòtù nìyẹn o. Bó ṣe dèrò prison nìyẹn. Ẹ̀gbọ́n mi lò 4.5 years going to 5 years. Gbogbo ipá ta sàpé kalẹ̀ gbà jáde, gbogbo ẹ̀ àrígbà jáde. Lọ́ọ̀yà ta ló fẹ́ tó márùn-ún. Nígbà tí Ọlọ́run ọba tó wà lókè tí ò ní fi gbogbo wa sílẹ̀ ní ìgbà kankan, tó yẹ pé Ọlọ́run ni tí ó sì máa jẹ́ Ọlọ́run títí láéláé, nígbà tí ó máa gbé iṣẹ́ ọwọ́ ẹ̀ dé, Ọlọ́run ló mọ nǹkan tó ṣe láàrin ọmọ yẹn pẹ̀lú ìyá ẹ̀. Bí ọmọ yẹn ṣe bọ́ síta nìyẹn. Ṣe bẹ́ẹ̀ ló lẹ sọ fún un pé kóun parọ́ mọ́ ọkọ yín, ọkọ yín ò bá òun sùn o. Ẹ̀yin lẹ sọ fún òun pé ẹ̀yin lẹ ṣàlàyé nǹkan tó ń ṣe fún òun, ẹ̀dẹ̀ ní pé kóun sọ nǹkan báyìí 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 lòun ṣe sọ nǹkan yẹn. Bó mo ṣe bẹ̀rẹ̀ sí ní tú àṣírí nìyẹn. Àwọn ará àdúgbò náà record nǹkan tọmọ yìí ń sọ ní ìgbà tó ń bú ìyá ẹ̀, tó ń mú evidence lọ police station. Thank God, DPO tó wà ní ibẹ̀ yẹn gbà tí case ẹ̀gbọ́n mi yẹn ṣẹlẹ̀, wọ́n ti change ẹ̀, wọ́n ti gbé DPO mi wá. Bọ́n ṣe mú ọ̀rọ̀ ohun yẹn, bí DPO ṣe gbà á kalẹ̀ nìyẹn. Bọ́n ṣe mú ọ̀rọ̀ yẹn lọ sí court nìyẹn. Ìjọ tó máa gbé ẹ̀gbọ́n mi lọ sí court, wọ́n wá lọ sí court pẹ̀lú voice yẹn. DPO yẹn, kọ́lọ́run bẹ Èdùmàrè kó bá mi ṣe dáadáa fún, kó bá mi gbé lọ síbi ayọ̀, ibi gíga nínú iṣẹ́ ọlọ́pàá. Bọ́n ṣe dìde sí ọ̀rọ̀ yẹn nìyẹn o. At the end of the day, ìgbónára ló ṣe ìyàwó ẹ̀gbọ́n mi Tó fi parọ́ mọ́ ọkọ ẹ̀. Kí lóbìnrin ò lè ṣe? Kí ni obìnrin ò lè ṣe? Tá bá ń gbóná ara, tá bá ń bínú, àwa náà mọ̀ bá ṣe máa ń bínú. Ìbínú tó máa bínú tó máa wá kó wa sínú problem, ẹ má jẹ́ ká ṣe, ẹ má jẹ́ ká ṣe. Má lọ fọ ọkùnrin ju ara ẹ lọ. Àwọn ọkùnrin tẹ̀ ń wò yìí, wọn láǹkúrì. Problem gan-an ń jẹ́ nínú ìgbésí ayé wa. Ṣẹ́yìn ò mọ̀ ni? Tí ìbá ìpọ̀ ọ̀rọ̀ pé kò kàn dá pé kí èèyàn má lẹ́nì kejì tí èèyàn máa fi máa bá sọ̀rọ̀ ni. Ṣọ́kùnrin pàápàá wọ̀ tẹni tí èèyàn ń dúró tì ni? Ṣọ́kùnrin wọ̀ tẹni tí èèyàn bá ń gbé nínú ilé ni? Ẹ̀yin ìyá mi, ṣé ẹ understand àwọn nǹkan tí mò ń sọ yìí ni? Do you people understand me? Am I communicating? Ṣé wọ́n jọ́kùnrin ó jẹ́ èèyàn tí èèyàn bá gbọ́dọ̀ bá gbé nínú ilé ni? Ẹlẹ́tàn ni wọ́n, ẹlẹ́tàn ni wọ́n. Ìwọ tó bá wá ní brain, wá wá jára ẹ ní brain. Má jẹ́ kọ́kùnrin kan kó bá gbèsè ayé ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ yìí pé family Adébáyọ̀ ń ṣe good family, tó bá jẹ́ pé ẹ̀yin náà lórí nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ tẹ́ gbọ́ voice note pé obìnrin kan sọ pé òun fẹ́ pa ọmọ yín, ṣe máa fọwọ́ ra lórí ni? Ṣe máa sọ pé ó kárí ọmọ mi bóyá fẹ́ bá wa pa ọmọ wa yẹn? Ṣẹ́yìn náà ò ní take action ni? Ṣẹ́yìn náà máa bá ọmọ yín, máa ọmọ yín máa bẹ ìyàwó yẹn ni? Ṣẹ́yìn ní support ọmọ yín ni? Ẹ má jẹ́ ká ọ̀rọ̀ tọ́rọ̀ bá ti délẹ̀, ẹ jẹ́ ká sọ láàrin ara wa náà. Ẹ má jẹ́ ká bà nǹkan jẹ́ ju bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ generation kan ṣì ń bọ̀, ta ẹ̀ṣẹ̀ ń bí wọn, tó ẹ̀ṣẹ̀ ń grow, tó ẹ̀ṣẹ̀ ń jáde secondary school, tó ń jáde university, gbogbo wọn náà wà lórí social media. Wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo wọn náà rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má jẹ́ ká encourage wọn sínú nǹkan burúkú pé tí wọ́n pẹ̀lú ọkọ ẹ̀ bá ní misunderstanding, the next thing pé kò parọ́ mọ́, kò parọ́ nǹkan tí ò bá ṣe, kò pa mọ́. Kóbìnrin máa lanu pé máa ba tiẹ̀ jẹ́, gbogbo nǹkan tí ò bá ṣe máa sọ pé ó ṣe é, gbogbo àwọn ọmọ tí mo bá lè máa pa wọ́n dànù. Kẹ wá ní ọ̀rọ̀ ẹnu ni pé kò lè ṣe é. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín pé kò lè ṣe é? Ah, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra fún ìbínú. Tó bá fọkùnrin kan bá wà ní gbèsè ayé tí ò bá ṣe dáadáa, tí bá yẹn ṣe sí ẹ, tí ò bá tẹ́ ẹ lọ́rùn, dánù kò mẹ́lòmíì. Tó bá ti níṣẹ́ ẹ lọ́wọ́, tí ò kì í jẹ́ òbí, tó kì í ṣe obìnrin tó yẹ pé tí ọkọ mi ò bá dé mi ò lè jẹun, ṣórú èmi lọkùnrin kan máa sọ pé òun fẹ́ ṣàkàrà wọn. Èmi tí wọ́n pé gbàgbé aago 6 mo ti fò jáde ńlé, aago 5 mo ti fò jáde ńlé, mo ti mú kọ́kọ́rọ́ mọ́tò mi. Ṣé mi lẹkùnrin kan máa ṣàkàrà mọ́? Máa sọ fún pé kò sí ọkùnrin kan tó lè dúró pé mo kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ wá, mo kọ́kọ́rọ́ ilé ẹ̀ wá. Mi ò rí ọkùnrin náà. Kí ló dé yàn kí dúró lórí fíìtì yín? Kí ló dé yàn ọyàn obìnrin tí yẹ kí mọ̀ wọn ara yín? Ọ̀rẹ́ wèrè wo lẹ̀ yàn kiri lẹ̀? Ta ló lọ̀rẹ́ òṣì? Ta ló lọ̀rẹ́ olórí burúkú? Ta ló lọ̀rẹ́ olóṣìwín? Bí ń ṣe wà yìí, mi lẹ́ni tó ń wá mi wálé, mi lẹ́ni tí mò ń wá lọ. Ṣé kò yà yín lẹ́nu? Wàláhì tàláhì súnmọ́ bí láì lẹ̀ zílá wà. Mi lẹ́ni tó ń wá mi wálé lọ́rẹ̀ẹ́ obìnrin, mi lẹ́ni tó ń wá mi wálé lọ́rẹ̀ẹ́ ọkùnrin. Èmi ò dẹ̀ kí ń wáyàn lọ. Àwọn ọmọ ẹgbẹ́ mi, ìjọ ta bá pàdé ra wa ní meeting, sàlámà alẹ́kùn, sàlámà àìpẹ́rẹ́sì, àmà kíra wa, bá ti kíra wa, mo tún mú kọ́kọ́rọ́ mọ́tò mi tún dá after one month àbí 2 months, àbí tí party bá dẹ̀ wáyé láàárín ìgbà yẹn, ká tún pàdé ra wa. Mi ò ń tọ́jú bọlé. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́, ká kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, kọ́ ọmọ kọ́ mọ́ bá ṣìrìn, kọ́ mọ́ bá wò pé orúkọ tí yan Aládùkẹ́ ṣe yìí náà, ṣáwa náà lè ṣòro ẹ̀fọ́ kọ wa. Nídìí náà pé mo gbọ́ pọ́kọ mi ń fẹ́ lágbájá kan, ọkọ mi ń fẹ́ tẹ̀mẹ̀dù kan, ẹ máa fi ọ̀rọ̀ lu àwọn táyé wọn ti bàjẹ́. Ọ̀hún náà máa sọ fún ẹ pé nǹkan tọkọ ẹ ṣe yẹn kò dáa, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó ṣe kíní kan kíní kan. Irọ́ ni gbogbo ẹ̀. Ọkọ tiẹ̀, ẹ bèrè bó ṣe kò ní girlfriend. Ẹ bèrè lọ́wọ́ ṣọkọ tiẹ̀ kí àwọn nǹkan kan, ṣáwọn nǹkan kan ò ṣẹlẹ̀ nínú relationship tòun, nǹkan kan ò ṣẹlẹ̀ nínú marriage tòun. Kí lè tẹ máa ń keep àwọn ọ̀rọ̀ tiyín tẹ máa ba nǹkan ní nǹkan jẹ́? Táwọn èèyàn bá advice èèyàn Aládùkẹ́ in a good way, ó possible kó má go to that length, ṣùgbọ́n kò ní àwọn good advice. Àwọn atáyé wọn ti bàjẹ́ tó ń rí lọ́kọ jókòó sí, àwọn náà ba ayé ẹ̀jẹ̀. Nígbà tó wá ba ayé ẹ̀jẹ̀ ń sẹ́ wá mọ́kọ ẹ̀mí fún báyìí, káwá wo bí ẹlòmíì tó bá máa fẹ́ bí ẹ̀yin náà ní ní girlfriend, àbí kì í ṣe ní generation táwa yìí, àsìkò táwa yìí.
Tẹ bá kó ọkùnrin 100 jọ sẹ́, tipátipá lè máa fi rí 10 nínú wọn. 10 yẹn gan kò sí kinní yìí ni màkàṣú kò sí lọ́wọ́ ẹ̀ ní o. Ọlọ́run ọba Èdùmàrè tó bá tẹ̀ lọ́wọ́ ẹ̀ rí i pé ìwà ẹ̀ máa change. Programu kí lorúkọ máa yìí nìbàdàn, Oríyọmí Hamzat, mi ò kí ń miss ẹ̀. Màá gbọ́ ti Wednesday, màá gbọ́ ti Friday. Tí n bá miss ti Wednesday, mi ní fẹ́ miss ti Friday, torí pé ẹ̀kọ́ wà ń bẹ̀. Ẹ wá máa wá kẹ́ wá máa wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn á máa sọ. Ọkọ amẹ́jọ ìyàwó ẹ̀ wá, ìyàwó amẹ́jọ ọkọ ẹ̀ wá, wọ́n dẹ̀ fi máa destroy many things. Ìyàwó tó lọ ṣe oògùn torí pé ó gbọ́ pé ọkọ òun fóbìnrin mi lóyún ta, tó dẹ̀ gba ọkọ ọkọ ẹ̀. Ẹ wá ní pé nǹkan tó yẹn Aládùkẹ́ ń sọ yẹn kò lè ṣe é, tutọ́ ẹ̀ dànù, torí pé gbọ́ pọkàn òun ní girlfriend níta, ọlọ́gba lé polówó lọkọ òun ti gba ọdún fóbìnrin mi níta, ó dẹ̀ lọ ṣoògùn, ó dẹ̀ fi mú ọkọ ọkọ ẹ̀, ọkọ ọkọ ẹ̀ ò dẹ̀ ṣiṣẹ́ títí títí tí wọ́n fi dé oyan, wọ́n fi dé ọ̀dọ̀ Oríyọmí Hamzat, wọ́n fi wá rojọ́ ńbẹ̀. Wọ́n dẹ̀ ń bí lórí ìjókòó yẹn pé ṣé lóòótọ́ ṣẹ́yìn lẹ ṣoògùn tẹ mú ọkọ ọkọ yín? Ó kọ́kọ́ jiyàn, ó ní rárá, ní kò sí nǹkan tó jọ. Oríyọmí Hamzat sọ pé madam, tẹ́ ẹ̀ bá jẹ́wọ́ nǹkan tó máa jẹ́ kẹ́ jẹ́wọ́, ẹ jẹ́wọ́ o, nǹkan tó máa ṣe yín máa pọ̀ gan o, ọlọ́mọ yẹn kọ́ta yín padà ya wèrè. Yóò ṣe wá sọ pé ẹ ẹ ẹ kọ́ ẹ sọ bó ṣe rí, ó ṣe wá jẹ́wọ́. Tẹ bá rórù yẹn ń ta, ṣe lè sọ pé ó lè ṣòro nǹkan bẹ́ẹ̀ yẹn fọkọ ẹ̀? Bẹ́ẹ̀ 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 làwọn obìnrin oríṣiríṣi wà káàkiri àgbáyé bẹ́ẹ̀. What are you people saying? Kí lẹ̀ ń sọ? Inú ló jìjù, akànwojú ara wa ni. Kí ló tẹ̀yìn wá èèyàn wá support nonsense? Kí ló tẹ̀yìn support rubbish? Ṣé torí pé ẹjọ́ obìnrin lẹ ṣe ń sọ pé nǹkan tí yẹn Aládùkẹ́ ṣe yẹn nǹkan tó dáa ni? Kò yẹ kí Fẹ́mi ṣe, Fẹ́mi ti like obìnrin jù. Ṣọ́kọ tí yóò fẹ́ràn obìnrin? Ṣọ́kọ tèmi ò fẹ́ràn obìnrin? Ẹ̀ kí lẹ̀ ń sọ? Ṣé nǹkan tí Fẹ́mi sọ yẹn nǹkan tó jó òrìrì ni? Tó ṣe yẹn, tó ń ṣe yẹn, nǹkan tó jó òrìrì ni? Mo bèrè lọ́wọ́ yín ni o. Mo sọ̀rọ̀ kan time kan, mo ní tí ọkùnrin yẹn bá gbóbìnrin wálé àbó fẹ́, ṣó fẹ́ gbowó oúnjẹ ẹ̀ lọ́wọ́ mi ni? Àwọn máa ní kí n wọlé pé àwọn aṣọ tó wà lọ́wọ́ dúró yá kó sínú Ghana must go, kó sínú bọ́ọ̀sì yìí, mo fẹ́ gbé lọ fún ìyàwó tí mò ń fẹ́. Àwọn máa ní kí n palẹ̀ bàtà mímọ́ fún ìyàwó yẹn ni? Ṣé wàá ní pọ́ọ̀tì mi ló ń fẹ́ kó lọ fún ni? Ṣé bóun ló lówó ẹ̀ tó ná? Tó bá yá, tó bá pẹ́, tó bá tán, wá padà sílé. Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ẹ́ kí ló kàn mí pẹ̀lú yẹn? Níbi tí bàtà 200, 300, 400, àwọn luxury shoe, àwọn luxury bag, àwọn aṣọ Turkey gidi, àwọn aṣọ American gidi tó wà níta tí máa fowó mi rà. Ẹ́ tí máa ní kí mọ́tò tí mò ń lò yìí ti sú mi, tí máa tún wò pókè ó yá, ẹ jẹ́ ń ta ilé, jẹ́ ń fowó ikọ̀ ló lẹ́fẹ̀ẹ́ tẹ́lẹ̀ fún mi 20 million, ẹ jẹ́ kí n fi kún, tí máa lo mọ́tò gidi, tí mo máa enjoy life mi, torí pé mi ìmọ̀jọ́ tí mo kọ, mi ìmọ̀jọ́ tí máa kú. Màá wá gbé ọ̀rọ̀ ọkùnrin olórí burúkú kan sọ́kàn, mi wá nílé sùn, mi wá nílé jẹun, mi wá nílé wò, mi wá nílé ṣe nǹkan tó yẹ kí n ṣe. Ẹ wá ń para yín dànù lórí nǹkan tí ò tó nǹkan. Ó gbé poison jẹ, ó gbé kinní kan jẹ, ó mu kinní kan, ó ṣe kinní kan, ó wá ń gé ara ẹ̀, ó ti wà ní psychiatric hospital, ó ti ṣe kinní kan lórí ọ̀rọ̀ kinní, lórí kinní, lórí kinní. Ẹ jẹ́ káwọn obìnrin náà ká lọ máa dájú díẹ̀díẹ̀ lórí kinní. If you see me, I see you. If you no see me, go sit down in one side ni. Jókòó síbi kan, tó bá rí mi, èmi kò rí ẹ. Dandan kọ́ relationship, dandan kọ́ kárẹ́ ni bá sọ̀rọ̀ nígbà míì. Tó bá dé yẹn bá sọ báwọn ọmọ ẹ̀ sàbí kò bọ́ lọ́wọ́ ẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run á gbọ́. Tùsùkìlẹ̀ wá fẹ́ para yín fún? Ẹ fi owó yín, ẹ fi ṣe nǹkan gidi. Níbi tó ti ń ṣòṣì káàkiri, tó ti fowó ṣògùn káàkiri, ẹ mú mi lọ bí, ẹ mú mi lọ lé babaláwo, ẹ mú mi lọ lálàáfà, ẹ mú mi lọ lé pásítọ̀. Èèyàn ò ní rántí láti ṣe nǹkan gidi. Èèyàn ò ní rántí láti ṣe nǹkan gidi. Ta ló nífẹ̀ẹ́ òṣì? Ta ló nífẹ̀ẹ́ wèrè? Madam, ẹni màmí ìfẹ́ ni kí n ṣe ìfẹ́. Ẹ má ní ìfẹ́ ọkùnrin ju ara yín lọ. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Kì í ṣe ìfẹ́. Ìfẹ́ tó bá ti mú wá pé màá pa, màá pa àwọn ọmọ ẹ̀, ṣé ìfẹ́ nìyẹn? Ṣé ọmọ tí yín ọkùnrin ṣe lè gbàdúrà kóbìnrin sọ̀rọ̀ ẹ̀ fún un, kẹ̀dẹ̀ gbọ́ sétí, kẹ̀dẹ̀ jókòó, kẹsàn pé o kárí ọmọ mi, nǹkan tó sọ, ìyàwó mi, ò ṣe dáadáa? Ṣe lè yẹ́yìn náà lè gbàdúrà ẹ̀? Kí lè ń blame ọmọ tó ń yẹn fún? Kí ló ṣe? Kí ló ṣe?
Tóun bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, kò gbọ́. Gbogbo ẹ̀ ló wà ń ta náà. Gbogbo fún ẹ lọ́wọ́ orí Facebook, gbogbo ẹ̀ ló wà ń ta. Tóun ti ṣàlàyé side tiẹ̀ jáde. Ó lóun ò ní intention láti gbé voice note yẹn jáde, but ó ti ba ilé òun jì gangan jẹ́ fún ara òun. Débi pé padà wá yí ọ̀rọ̀ Fẹ́mi gan léhùn lórí gan, pé òun gan fẹ́ Fẹ́mi. Inú ilé tóun gan ti bàjẹ́. Ṣé kóun náà wá fọwọ́ lẹ́rán kó máa wò ni? Kóun náà máa gbé, kó máa defend ara ẹ̀. Ẹ́ tọ́rọ̀ bá ti di woro sí woro, kólúkálukú dẹ̀ máa defend ara ẹ̀ ni o. Wàláì, mi ò pẹ̀lẹ́ tó bá yín ṣépè fún tóun, mi ò pẹ̀lẹ́ tó bá yín bá ti tóun jẹ́. Wàláì tàláì, kìdí ẹ̀ ń ṣe immediately tí àwọn nǹkan yìí bẹ̀rẹ̀ ni tóun bẹ̀rẹ̀ sí ní record ẹ̀. Tóun dẹ̀ sọ nǹkan tó yẹ kóun bẹ̀rẹ̀ sí ní record ẹ̀, pé ìgbà tó sọ wípé òun máa pa Fẹ́mi ló ń bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní record ẹ̀ pé ẹ́ kí lẹ wí lẹ́ẹ̀kan, kí lẹ sọ, ẹ má try ẹ o, òun máa pa àwọn ọmọ Fẹ́mi, òun máa lọ sórí Instagram fẹ́, òun máa lọ bring it down, òun wẹ́ni tó máa fún lówó. Ẹ wá ní kò lè ṣe é, ọ̀rọ̀ ẹnu lásán ni. Ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ o. Kò jẹ́ pọ̀ ọ̀rọ̀ ẹnu lásán gan. Àwa bíamọ, kò sẹ́ni tó lè gbọ́dún nǹkan bẹ́ẹ̀ kínú ẹ̀ dùn pẹ̀lú lẹ́nu ìyàwó ọmọ yín. Ẹ kódà kó máa fẹ́ ọmọ yín padà, kó padà parí ìjà yẹn, ẹ ní ever like ẹ láyé. Àfẹ́ obìnrin tí ò bá ń ṣàbíamọ gidi, ṣùgbọ́n àwọn obìnrin yìí náà ni. Ibi tí obìnrin ẹgbẹ́ wa bá ti ṣe mistake, torí pé àwa náà bí ọmọ ọkùnrin, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ kó ṣe mistake. Ibi tí obìnrin ẹgbẹ́ wa bá ti ṣe nǹkan tí ò bá dáa, ẹ jẹ́ ká mọ̀ kó ṣe nǹkan tí ò bá dáa. Ẹ jẹ́ ká yẹ sọ pé torí pé woman supporting woman, ká torí ẹ̀ máa ba nǹkan jẹ́, ká torí ẹ̀ máa jẹ́ kí a máa fi legacy burúkú sílẹ̀ fáwọn ọmọ obìnrin. No, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bó bá ṣe rí ni kò ṣe jẹ́ ká sọ, so that orú nǹkan yóò ní lè máa continue. Ká máa fi oògùn sínú oúnjẹ fún ọkọ wa, ká fẹ́ pàdánù, ká máa mú okó ọkọ wa torí ní ọ̀pá gbọ́ pé ó ń ṣe ṣìnà, ká máa ní kó bá wa bá ti ọkọ wa jẹ́ ní ọ̀pá gbọ́ pé ó ń ṣe ṣìnà, ká máa ṣe ìpè burúkú burúkú fọkọ wa ní ọ̀pá gbọ́ pé ó ń ṣe ṣìnà. Kí ló lè tó yẹn? Kí ló lè tó yẹn? Owó tí ẹ kẹfì ra ẹbọkọtọ, kẹfì ra ṣàkì, kẹrẹ ẹdọ, kẹsẹbẹ ẹ̀gúsí gidi, kẹṣẹ wédú sí i. Tó bá yẹ pé lálọ́ mọ̀ ọ́ jẹ, tó bá yẹ pé àpọ̀n ló mọ̀ ọ́ jẹ, kó ro àmàlà, kó jókòó kó jẹ. Wàá lọ máa kó fáàfáà kan, wàá lọ máa kó fún babaláwo kan, kó máa bá ẹ bá tọmọ ẹnì kejì ẹ jẹ. Wàláhì, ìkà ni ẹ. Ẹni tó yàn ń sá fún lórí èèyàn bẹ́ẹ̀, ẹni tí yàn máa sá fún lórí èèyàn bẹ́ẹ̀. Èmi ò ní mi ní báyìí pọ́n nǹkan tó bá yẹ kẹ́ pọ́n káàkiri rárá o. Ní tèmi o, ìyẹn Aládùkẹ́, wàláhì, kì í ṣe obìnrin gidi. Torí èmi náà bímọ ọkùnrin, mo bímọ obìnrin. Mi ì dẹ̀ gbàdúrà kí àwọn ọmọ mi obìnrin kan ṣe orú nǹkan tó ṣe yẹn fọ́kọ mi, fọ́kọ wọn. Mi ò gbàdúrà kí ìyàwó ọmọ mi ọkùnrin, kí ìyàwó ẹ̀ kó ṣorú bẹ́ẹ̀ yẹn fún, kí ìyàwó ọmọ mi ọkùnrin wá máa sọ yìí pé kó òun máa da acid sí mi lára, òun máa poison mi. Kó voice note yẹn wá bọ́ta, kẹ wá ní kí ìyá àti bàbá Fẹ́mi kó dáríjì. Ṣé kò yẹ kó parí ìjà yìí fún wọn ni? Ìkà ni yín, ìkà òun lọ́pọ̀lọpọ̀ nínú yín. Ọlọ́run á ṣàánú wa, ojú òní tì wá, àdúrà wa gbà, ọkàn wa balẹ̀, gbogbo wa pátápátá. Bí ọ̀rọ̀ bá ṣe rí òun ni kẹ́ ṣe jẹ́ ká máa sọ. Ẹ má jẹ́ ká sọ pé torí pé àjóbìnrin, ẹ má jẹ́ ká sọ pé torí pé àjọkùnrin, ká wá rò tọ̀rọ̀ ńlẹ̀ ká má lè sọ. Ọlọ́run á dáríjì ìyẹn Aládùkẹ́, Ọlọ́run á dáríjì Fẹ́mi. Gbogbo wọn inú abẹ́ àwọn obìnrin yìí wọ́n ti jáde. Ibi tí kùdìẹ̀kudiẹ gbogbo wọn kù sí, Ọlọ́run á ṣàforíjì fún wọn. Inú ilé yẹn tó bá ṣe é tò, Ọlọ́run á tò padà. Tó bá jẹ́ pé ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe láàrin àwọn méjèèjì, ibikíbi tó lúkálukú wọn bá ń lọ, Ọlọ́run á ṣebẹ̀ níbi ire fún wọn, á ṣebẹ̀ níbi ayọ̀ fún wọn. Ṣùgbọ́n o, ṣùgbọ́n o, ṣùgbọ́n o, tèmi fẹ́ sọ ń bẹ̀ ni wípé bí ọ̀rọ̀ bá ṣe rí ni ká ṣe sọ o. Ìyẹn Aládùkẹ́, ó go too far, ó ti pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Kò sóbìnrin tí ò kí ń bínú, but ẹ má jẹ́ ká bínú. Ìbínú tó máa bínú tó kó tó wọn bá bàrà ń gbọ́ pé ah ah, kódà àwọn ọ̀rẹ́ tó bá báyàn rìn, wọ́n á sá fún yàn. Ọkùnrin èmi pàápàá, tọkùnrin ọkọ tí èèyàn bá ń fẹ́yàn ò bá fẹ́yàn mọ́, kí ọkùnrin èmi gan tó wọnú ayé èèyàn pé òun máa fẹ́yàn pẹ̀lú, tó bá gbọ́ gbogbo voice note yẹn, á pẹ́ o. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa o. Tó bá jẹ́ pọ́kùnrin ló ṣe orú nǹkan yìí tìyàn Aládùkẹ́ ṣe yìí, mo mọ àwọn obìnrin ọ̀pọ̀lọpọ̀ wọn máa bọ́ta, èpè lẹ́ máa gbé Fẹ́mi iṣẹ́, èpè làwọn máa gbé Fẹ́mi iṣẹ́.
Ṣùgbọ́n pàtó ẹ̀kọ́ torí pé jóbìnrin bíi tiwa táwa náà dẹ̀ ń fèsì orú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọkọ wa, òun la ṣe ń support ẹ̀. Èmi ò ní support òru ẹ̀, torí ọkọ tèmi náà ń ṣorú ẹ̀, ọkọ mi náà yán àlè ẹ̀. Ilé tọkọ yóò bá yán àlè nu yín, ẹ bọ́ síta. Oníbóyè fi àwọn ìyàwó MC Olúọmọ ṣe sample pé kí lélẹ́ tí wọ́n lọ bá tọkọ wọn jẹ́. Kàkà yẹn, àwọn èèyàn tó tún dojú ìjà kọ ọkọ wọn, wọ́n tún fàyà àwọn ń tọ̀hún ni. Bẹ́ẹ̀ ni ṣé wọ́n máa sọ pé tí àwọn dìsí pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ sórí social media ni, àtẹ́lẹ̀ tọkọ wọn ṣe, àtẹ́lẹ̀ tọkọ wọn ò ṣe, tó ń rún mọ́ ọkọ wọn ní gbogbo ìgbà yìí, wọn etí wọn ò di, wọ́n rí gbogbo ẹ̀, ṣùgbọ́n wọ́n ń wò pé kò káyé. A lè sọ pé torí ẹ̀ ọmọ ẹni ò lè burú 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 ká fẹ́ kún pa. Ṣé ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ni? Kò ní bàjẹ́ fún gbogbo wa, kò ní dàrú fún gbogbo wa. Gbogbo ẹ̀yin tó yẹ pé máa ń keep secret ọkọ yín, tẹ́ ẹ̀ kí ń gbé ọkọ yín wá sórí social media, tójú yín dẹ̀ ń rí nǹkan tó ju báyìí lọ lọ́dọ̀ ọkọ yín, ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú, ìbànújẹ́ ò ní jẹ́ tiyín. Ẹ má jẹ́ ká gbé ọ̀rọ̀ ara wa, ọ̀rọ̀ ara, ọ̀rọ̀ family wa wá sórí social media. Olúkálùkù àbí tiẹ̀ lára. Gbogbo àwọn tó ń join mẹ́rin, márùn, mẹ́fà mọ́ra wọn yẹn, tó ń bá yín dájọ́ yẹn, nǹkan tí ojú wọn ń rí lé ọkọ tiwọn, wàláì tírélà ò lè kó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn náà máa bọ́ sórí social media, tó máa join mẹ́rin márùn, àwọn oníṣẹ́ tó máa join ara mọ́ra wọn lórí TikTok, tó máa analyse ìgbésí ayé onígbésí ayé, tó máa analyse ìgbé relationship oní relationship. Nǹkan tó dẹ̀ ń bá wọn jà lára pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé wọn ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àṣírí tí wọn ò tí ì tú, òun ló jẹ́ kẹ́ mọ̀. Ẹ jẹ́ ká keep àwọn secret kan tí ò gbọ́dọ̀ bọ́ sórí social media. Ẹ má jẹ́ kí ayé sọ wá lẹ́nu lórí nǹkan tá a mọ̀ nípa ẹ̀. Tá a bá ti sọ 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 fún un, tá a bá ti correct correct, tí ò bá ti gbọ́, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀. Face your life, face your business, face your children. Tó o bá dẹ̀ ti lọ́mọ fún, Ọlọ́run á pèsè fún ẹ. Don't kill yourself because of any man. Barrister tí mo sọ fún yín yẹn, mo wá ń bá wọn ṣeré pé barrister pé, ah, hey, ẹ tí ẹ sọ pé kẹ má pa wọn, kẹ má pa ìyáálé ilé yín, tó bá kú, Olóhùn adóbò, Olóhùn adóbò ìjọ tó kú yẹn gangan gangan. Wàláì tàláì súnmọ́ bíi láì lẹ̀ zílá wa. Ọ̀rọ̀ ìjẹta ni mò ń sọ fún yín yìí. Mọ́tò mi wà ní mẹkáníìkì, ilé mẹkáníìkì láti pàdé. Àwọn náà gbé mọ́tò wọn wá tún mọ́tò wọn ṣe. Àwa ń sọ̀rọ̀ live, gbogbo àwọn àtàwa tún mọ́tò ṣe. Barrister yìí dẹ̀ ń sọ lẹ́nu wípé tí ìyàwó, mo ní à, mo ní ẹni ẹ fẹ́ ìyàwó mẹ́ta, méjì, mẹ́ta síta, àwọn bímọ fún yín, ìyàwó ilé yín ò dẹ̀ mọ̀. À, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò dáa o. À, mo ní ẹ̀ tí ẹ̀ wò kókó má lọ pé tó bá parí, olóhùn adóbò ìjọ tó bá kú yẹn. Mo ní ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀yìn ló pọ̀, ní kò ṣẹ̀hùn. Ó níyàwó mẹ́sàn-án ni bàbá òun ní, ó ń sọ lóun náà máa fẹ́ mẹ́fà. Ó ń sọ obìnrin tó bá sọ pé ara òun ò gbà, ó ló máa lọ nì. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin kan wà tó pé máa ń fi ẹni wọn ọ̀ràn yàn ń ṣẹ́. Ìwọ ló máa yára ẹ ní brain tó ní lọ kúkú òjijì. Mo tún gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin, mo tún fi ṣọgbọ́n, mo tún mọ̀mọ́ tó wà lẹ́nu ọ̀rọ̀ wò. Mo wá ṣe Allahu Akbar. Ẹ wo àwọn ọkùnrin táwa máa ń fẹ́ kú fún. Ẹ gbọ́ nǹkan tó sọ. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbórú sítórì yìí, mo ti mú wá rí pé ìyàwó ẹ̀ kú, a lọ sin ìyàwó yẹn sí Ìmọ̀ta. Ibẹ̀ làwọn ọ̀rẹ́ ẹ̀ ti gbé sínú mọ́tò, ó bóbìnrin sùnjọ́ yẹn. Meanwhile, lọ́dún náà lọ́hùn, ọ̀rọ̀ yìí ti pẹ́. Lára àwọn ọ̀rẹ́ tèmi, girlfriend ẹ̀ ni, ó ń láti máa pe ọ̀rẹ́ mi yẹn pé kó pàdé òun ní hòtẹ́ẹ̀ báyìí báyìí báyìí. Ọ̀rẹ́ mi yẹn ló wá sọ fáwa pé òun wá wò pé ìyàwó ẹ̀ kú, òun wá fẹ́ bá, òun wá fẹ́ dóbò ìjọ náà gangan gangan gangan, òun fẹ́ bóbìnrin sùn ìjọ yẹn gangan gangan. Ah ah, ayé wo làwọn obìnrin wá? Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí social media yìí, ṣé kò tó kọ́gbọ́n fún wa ni? Ẹ yé ṣe fọlọ́fọlọ́ àwọn èèyàn tó máa ń sọ àwọn ọ̀rọ̀ òṣì. Ẹ jẹ́ ká máa kọ́gbọ́n, ẹ jẹ́ ká yára wa ní brain. Tí àwọn èèyàn bá gbé ọ̀rọ̀ marital home wá fún mi gbà míì lórí, wọn máa gba nọ́mbà mi lórí Facebook yìí, lórí kí náà ti ń pè, wọ́n máa gba nọ́mbà mi gbà mí, èlú máa ní kí n send. Wọ́n lè message mi lórí TikTok, wọ́n lè message mi lórí Messenger, máa fún wọn náà, máa ṣàlàyé ọ̀rọ̀ inú ilé wọn fún wọn, máa fún wọn ní good advice. Tó bá dẹ̀ jẹ̀bi, máa jẹ́ kó mọ̀ pé ìwọ náà jẹ̀bi nǹkan bá, ó jẹ̀bi, ó jẹ̀bi, ó jẹ̀bi pátápátá, kò ní bá mi sọ̀rọ̀ mọ́ ni. Kí ló kàn mí? Ṣé mi gan wẹ̀ tèmi fẹ́ bá sọ̀rọ̀ ni? Ṣé wọn náà yà sí ní 1,000 àbí wọn náà yà sí ní 500 ni? Èmi ò ń kọ́ rẹ̀, mi ní close friend, torí mo ti ṣe rí, mo ti kó wèrè ká sí wín, mo wá rí pé kò sí nǹkan kan níbi ọ̀rẹ́.
Ojú lásán la jọ ń lò fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ ta jọ ń lò síra wa kò kí ń dénú. So mo yà fọ́ọ̀rẹ́ pátápátá because ọmọ tó ní brain ni mí. Tí n bá lọ party Saturday, nínú ilé mi ni màá wà. Tí n bá lọ party Sunday, nínú ilé mi ni màá wà. Mi lẹ́ni tí mo máa, mi lẹ́ni tó lè kànlẹ̀kùn mi pé káàsán bí. Mi lẹ́ni tó lè sọ pé ọ̀rẹ́ mi fẹ́ bẹ́ẹ̀ ṣèjọ́, mi fẹ́ bá bẹ́ẹ̀ ṣèjọ́ mẹ́ta. Kò sí, èmi náà dẹ̀ ń lọ lé èèyàn. Kò sí bí ilẹ̀ ṣe lè ṣú mi tún party tí n bá lọ, màá drive délé mi. Ọlọ́run ọba lọba tó ń ṣe òun lórí ṣáàgùntàn mi, màá drive délé mi. Wàláì, mi nítorí tí ẹ lọ sùn síbì kan pé jẹ́ káyọ̀ àti kájọ sùn síbẹ̀ àbí nǹkan kan, èmi kọ́. So kò ọmọ nǹkan kan àtúnyẹ pé àwọn obìnrin ká jókòó, ká ronú wípé ṣáwọn ọkùnrin yìí, ṣé wọ́n need láti kú fún ṣá? Ṣáwọn ọkùnrin yìí ṣá need láti máa ṣàwọn nǹkan kan fún wọn ṣá? Kò sí bó ṣe lè ṣe fún wọn tó. A ló máa wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú wọn, wọ́n máa message obìnrin. Tó bá rí pé òjijì bí o fẹ́ tọ̀ dàbí nǹkan kan, wọ́n máa sáré dá nǹkan yẹn padà sí Instagram, wọ́n lè dá padà sí TikTok. O ní ẹ̀fà mọ̀ kàn ṣàtì obìnrin. Ìwọ tó bá dẹ̀ jó obìnrin tó yẹ kó máa ń ṣàkíyèsí nǹkan, wàá mọ̀ pọ́n bóbìnrin sọ̀rọ̀. Orú èmi wíwò ni màá fi pa ẹkú dànù, mi ní sọ̀rọ̀. Màá fi wíwò pa ẹkú dànù ni. Torí ìwọ kọ́nà yà sínú 1,000 àti fẹ́ ná lọ́la, ìwọ kọ́nà yà sínú ₦500, ìwọ kọ́nà yà sínú 200, ìwọ kọ́nà yà sínú ₦100. Owó ni tèmi. Tèmi bá ti rówó yòókù kékeré ni kò kàn mí. Kí n ṣẹ́ mi, kí n rówó mi, kí n ra nǹkan gidi sára mi, kí n jẹun gidi, kí n lo supplement gidi, kí n lo cream gidi, bàtà gidi. Bẹ́ẹ̀ ni òun ni mo fi gbèsè ayé tèmi ń ṣe. Mi ò lè torí ọkùnrin kan wá ní hypertension. Ẹ wọ́n ní aládìkẹ́ torí Fẹ́mi ní hypertension. Orí ẹ̀ ò pé ni. Èmi Olúwa sì ń dára. Orí ẹ̀ ò pé ni. Kí lọkùnrin yẹn fẹ́ gbé fún mi tí máa torí tiẹ̀ ní hypertension? Ah, àwọn ọkùnrin tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní wọn, wọ́n ní nonchalant attitude. They don't care. Àgà tó bá rí pé ṣéǹjì wà lọ́wọ́, owó tó wà lọ́wọ́ ẹ̀ náà ń fẹ́, kì í ṣe ìwọ gangan náà fẹ́. Tó bá rí pé sáfẹ́rẹ́, wàá rí inú ìwà wọn, wọ́n máa sá fún ẹni. Ọkùnrin òṣìwò nìyẹn. Ẹ wo, ẹ má jẹ́ ń go far, ẹ má jẹ́ ń go far, torí ìyẹn aládùnkẹ́ ni mo wá síbẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀ díẹ̀ káwa parents ká lè fi kọ́gbọ́n. But ẹ bá tún ní ká wọnú ọ̀rọ̀ ọkùnrin, ẹ jẹ́ kí yẹn tún dijọ́ mi. Ẹ mọ̀ pé wọ́n tẹ̀ tó ẹni tí yàn celebrate. Wọ́n ṣe tí ọ̀gbọ́dọ̀ sọ pé òun fẹ́ kó sórí ẹ̀mí, òun fẹ́ torí tiwọn kú. Wọ́n á tún máa gbowó lọ́wọ́, àwọn máa fọ́bìnrin ẹ̀mí ń ta. Tó bá ná fún wọn, nífẹ̀ẹ́ kó mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ wọn pé wọ́n ló náwó yẹn. Ìkà ni wọ́n. Àwọn ọkùnrin tẹ̀ ń wòye, ìkà lọ́pọ̀lọpọ̀ nù wọn. But kì í ṣe yẹn la wá sọ lẹ́nìí. Màá tún sọ́dọ̀ ọ̀rọ̀ ọjọ́ mi. Mo ti ń sọ̀rọ̀ ọkùnrin tipẹ́tipẹ́. Ìjọ tọ́lọ́run bá tún gbé wá, màá tún jáde, màá tún sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ ọkùnrin ká fi máa kọ́gbọ́n. Má torí ọkùnrin kankan para ẹ̀ dànù. Má torí ọkùnrin kankan lọ ní hypertension. Tó bá rí pé bó ṣe ń ṣe ti sú ẹ, pé ó ti fẹ́ kan orí ẹ̀mí yẹn débi pé ó ti ń tiẹ̀ lọ bí para ẹ̀ ti ń gbóná, orí fífọ́ ojoojúmọ́, ó ti wá ń lọ sọ́sìpítà torí ọkùnrin kan, kúrò ń bẹ̀, kó lọ dá dúró. Kúrò ń bẹ̀, kó lọ dá dúró. Tó bá kú lè ní wọ́n á dóbò níjọ́ kejì tó bá kú. Ṣebí kan nìyẹn kan sọ yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí nǹkan tó sọ yẹn lọ́pọ̀lọpọ̀ ọkùnrin máa ń sọ jáde lẹ́nu. Àwa súnmọ́ wọn dáadáa torí iṣẹ́ ọkùnrin ni mò ń ṣe. A máa ń gbọ́ àwọn nǹkan tó máa ń sọ lẹ́nu, so kò kí ń jẹ́ kẹ́rù bá mi. Tọkùnrin kan bá gbé wèrè kan délé ni, máa páàkì ẹsẹ̀gbẹ́ kan ni, máa tún náwó mímì tó bá tún máa ṣe tèmi ni, kò kàn mí. Ìwọ lẹ́lẹ́nu ẹ tó máa kà pé wọ́n ló fẹ́ lágbájá kan rí, wọ́n ló fẹ́ kò wọ́n ṣe dáadáa fún wọn, kò tẹ́ mi lọ́rùn, mi dẹ̀ fẹ́ kú kò jìjì, torí mi fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ mi, àwọn ọmọ mi iṣẹ́ ọwọ́ mi, mi fẹ́ jèrè nǹkan mi. Máa jókòó tí máa fẹ́ tí máa jèrè àwọn ọmọ mi. Sọkùnrin kan kò lè kọ́ tẹ̀mí mi ní àìpé ọjọ́, kò possible. I don't know you, don't know me. Àpàdé wa la toast ara wa. So tí wọ́n tí iná yẹn tajọ́ ọjà tajọ́ náà yẹn, tó bá yẹ pé o tó wá rò pé ó fẹ́ kó tú, kó ya ètì ya tú, kó olúkálukú jókòó sáyé ẹ̀. Go on your way ni. Go on your way. Let me be, let me be. I can't die because of any man. Lórí kíni? Gbogbo ẹ̀yin obìnrin tó pé ẹ̀ lè ṣiṣẹ́, tó pé owó ọwọ́ ọkùnrin lẹ máa ń dúró dèkẹ́ tó jẹun náà, lẹ máa ń fẹ́ para yín torí ọ̀rọ̀ ìfẹ́. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Báwo ni kí n ṣe ṣe?
Tó bá ń ta ọjà, tó ń rówó, tó ń ka owó, tó ń ka ọjà, tí báàgì ń kún, tí báǹkì ń kún, o ò ní rántí pọ̀kùnrin wèrè kan wà níbi kan tó fẹ́ pa ẹ́. Ẹ̀yin ìyá àlùbáríkà, ẹ jẹ́ ń dákẹ́ báyìí ná. Kò ní bàjẹ́ fún gbogbo wa, kò ní dàrú fún gbogbo wa. Ayé wa ò ní porókúmuṣu lágbára Ọlọ́run. Oṣù tuntun tá wọlé ní oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù àlùbáríkà ló máa jẹ́ fún wa. Arájé jẹun, arájé gbámú, ajá fi lè gbogbo wa ṣe ibùgbé. Inú gbogbo wa máa dùn dọjọ́ alẹ́ ni, ayọ̀ gbogbo wa máa kún dọjọ́ alẹ́ ni. Àní báláyé fọwọ́ tì o, ìdààmú ò ní dé bá wa o, ikú ò ní pa wa o. Ẹrù tábíàmọ́ ò kì í tú wò, wọn ò ní wá gbé bá wa lágbára Ọlọ́run. Inú wa máa dùn dọjọ́ alẹ́ ni, ayọ̀ wa máa kún dọjọ́ alẹ́ ni. Ọwọ́ tó bá ṣẹ́gun sí òun ló máa ń jẹ́ o. Àwa la máa jèrè àwọn ọmọ wa, tá máa jọra àwọn ọmọ wa. Subuhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Sallu ala nabiyil karim, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam. Happy Sunday, happy new month. Thank you all. Bye.